Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí jákèjádò àgbáńlá yín bí tẹ́tí náfààní àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ lẹ́wà ló ń dé sétí gbọ̀nyìn àti sójú ìwòran yín lónìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ṣáájú ẹgbẹ́ wọn kọ́kọ́ èyí tó súyọ nínú ìròyìn náà. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kogi ti kéde wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ètò àtúndì ìdìbò kan ní àwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kogi ní ọjọ́ 18 oṣù tí a wà nínú rẹ̀ yìí. Ẹni tó ti fìgbà kan jẹ́ adarí nínú àjọ NAFDAC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ àwọn iléeṣẹ́ èyí tí wọ́n ṣe búrẹ́dì láti lè máa tẹ̀lé àwọn àlàkalẹ̀ bí wọn yóò ṣe máa ṣe àwọn ohun tí wọ́n ń tà. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina ti rọ́wọ́ tó àwọn agbésùmọ̀mí kan tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn èèyàn mẹ́ta. Iná ti gba inú ọkọ̀ akérò kan ní ìlú Èkó níbi tí èèyàn mẹ́ta kan tó ti jẹ́ Ọlọ́run nípè. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan àjọ INEC ni wọ́n ti tún ètò àtúndì ìdìbò ní àwọn apá ibì kan ní ìpínlẹ̀ Kogi látàrí ètò ìdìbò tí wọ́n dì lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ni wọ́n ti sún ètò ìdìbò láwọn apá ibì kan sí ọjọ́ 18 ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí. Àjọ INEC ni wọ́n kéde lẹ́yìn ní ọjọ́ Àìkú Sunday àná nínú àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ náà tí ó tẹ́wọ́ bọ̀, ìyẹn Mohammed Kudu Haruna. Ṣáájú nínú àtẹ̀jáde rẹ̀ ní àná ni wọ́n sọ wípé àwọn gba àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn bí wọ́n ṣe fagilé ètò ìdìbò ní àwọn apá ibì kan látàrí àwọn ìwé àkọsílẹ̀ àbájáde èsì ìdìbò èyí tí ó ní kọlùkọ́ nínú ní àwọn agbègbè kan níbi àwọn agbègbè 3 sí 10, àwọn agbègbè 9 sí 10 kan ní ìjọba ìbílẹ̀ Ogori àti ìjọba ìbílẹ̀ Magongo ní ìpínlẹ̀ Kogi. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ní wọ́n ní àwọn ibùdó ìdìbò bíi ibùdó márùn-ún ní apá wọ́ọ̀dù Ògúnjì, Ozuru àti Onike àti ibùdó ètò ìdìbò márùn-ún ní apá Àjàòkúta àti ètò ìdìbò ibùdó ètò ìdìbò ẹyọ kan ní apá wọ́ọ̀dù Eka àti Oizeyi àti ibùdó ìdìbò márùn-ún ní apá Òkìní gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Ní ìbámu àti máa tẹ̀lé àwọn àlàkalẹ̀ ìpèsè ohun jíjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ fún àwọn tí wọ́n wà ní ẹ̀ka ìpèsè búrẹ́dì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tó ti fìgbà kan jẹ́ adarí kan nínú àjọ NAFDAC lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyẹn Reverend Williams Eviok, òun náà ló ti rọ gbogbo àwọn ẹgbẹ́ ìpèsè búrẹ́dì ní orílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè pawọ́pọ̀ àti lè jẹ́ kí àwọn ètò ọrọ̀ ajé wọn kó máa lọ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ ní ọdún 2024 tí ń bọ̀ pẹ̀lú àti máa tẹ̀lé àlàkalẹ̀ àti àgbékalẹ̀ bí wọ́n yóò ṣe máa ṣe ìpèsè búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Eviok òun náà ló sọ àtẹ̀jáde jáde ní ọjọ́ Àìkú Sunday ní ìlú Èkó níbi ìpàgọ́ àwọn oníléeṣẹ́ búrẹ́dì lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí wọ́n ṣe ìpàgọ́ ọ̀hún ti tọdún 2023 ní àná òde òní yìí, èyí tó mú gbogbo àwọn àgbáríjọ tí wọ́n jẹ́ ìkan ìkan nínú iléeṣẹ́ náà láti lè wà níbi ìpàgọ́ náà. Níbẹ̀ ló ti ń rọ gbogbo wọn láti lè máa rí i dájú wípé ìpèsè búrẹ́dì wọn ó jẹ́ ohun tó ṣe àgọ́ ara ní oore tó sì ń wá ní àti àyíká èyí tó péye gẹ́gẹ́ bí wọ́n ti là á kalẹ̀ fún àwọn àjọ èyí tó ń rí sí àlàkalẹ̀ àti ìgbékalẹ̀ ohun jíjẹ Pẹ̀lú àti àlàkalẹ̀ èyí tí àjọ NAFDAC èyí tí ó là kalẹ̀ fún wọn. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adarí àgbà fún àjọ NAFDAC náà, nígbà tóun náà ń sọ̀rọ̀ níbẹ̀, arábìnrin Eva Edward gbóṣùbà kalẹ̀ fún wọn fún gbogbo iṣẹ́ akitiyan èyí tí wọ́n ṣe ní ẹ̀ka ìpèsè búrẹ́dì náà, tó sì rọ̀ wọ́n láti lè máa tẹ̀ síwájú kí wọ́n sì gbójú agan wo àwọn bí àwọn ìpèníjà yíyọ owó ìrànwọ́ orí epo àti àkóbá ètò pàṣípàrọ̀ èyí tó ti kó bá ọrọ̀ ajé wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí adigunjalè alọ́nilọ́wọ́gbà ajínigbé agbésùmọ̀mí kan ní abúlé Gogalo ní ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ náà, níbi tí wọ́n ti dóòlà ẹ̀mí àwọn mẹ́ta tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tó tọwọ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina náà jáde ní ọjọ́ Ajé Monde òní, ìhun ASP Aliyu Abubakar Sadiq ló sọ nínú àtẹ̀jáde rẹ̀ wípé ní ọjọ́ 11 oṣù kọkànlá, ìyẹn Sátidé Àbámẹ́ta, níbi nǹkan bíi aago 11 àṣálẹ́ ó ń lọlù, òun náà ní ìròyìn ló tẹ̀ wọ́n lọ́wọ́ ní ọgbà ọlọ́pàá èyí tó súnmọ́ agbègbè náà wípé àwọn agbésùmọ̀mí kan òun náà ni wọ́n ya lu abúlé náà pẹ̀lú ìbọn AK-47 tí wọ́n sì ń yìnbọn lóní kíkankíkan kó tó di wípé wọ́n jí àwọn mẹ́ta lọ. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí àwọn ọlọ́pàá lágbègbè náà, ìyún DPO, tí ó ti gbọ́ náà ni ó kó àwọn ọlọ́pàá rẹ̀ lọ sí agbègbè náà títí di ìgbà tí wọ́n fi wọnú igbó ọ̀hún ní ọjọ́ 12 oṣù táwa nínú rẹ̀, ìyún àná, níbi kan bíi aago 6 fẹ̀rẹ̀ kó tó di wípé wọ́n rọ́wọ́ tó àwọn ajínigbé ọ̀hún tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn mẹ́ta tí wọ́n jí gbé. Ìyàwó olùṣọ́ àgùntàn kan tí orúkọ ilé ìjọsìn wọn jẹ́ Evangelic Church Winning All èyí tó wà ní Àgbẹ̀kù ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, tí orúkọ rẹ̀ jẹ́ arábìnrin Ọláwálé, òun náà ni àwọn agbésùmọ̀mí ni wọ́n ti pa lọ́jọ́ Sátidé Àbámẹ́ta níbi tí wọ́n ti ya lu agbègbè náà tí wọ́n tún sì yìnbọn fún ọ̀kan míì èyí tí wọ́n ti ń dóòlà ẹ̀mí rẹ̀ ní ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olórí agbègbè náà, Razaki Zubairu, tó fi tó àwọn akọ̀ròyìn létí ní ọjọ́ Àìkú Sunday àná, òun náà ni àwọn ajínigbé ọ̀hún ni wọ́n ya lu agbègbè náà tí wọ́n sì ṣekú pa arábìnrin Ọláwálé. Gẹ́gẹ́ bí àwọn akọ̀ròyìn tó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ipá àti agbára láti rí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Victor Ọláìyá, òun náà ni ó já sí pàbó, tí ó sì jẹ́ wípé wọn ò tí yan abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní kété tí abẹnugan SP Ajayi Ọ̀kásánmi tí ó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ míì náà ló ṣẹlẹ̀, kí Elédùmarè kó máa ṣàánú wa, níbi tí ọkọ̀ akérò kan, ọkọ̀ bọ́ọ̀sì akérò kan tí ó ti la iná ní òpópónà márosẹ̀ Èkó sí Lẹ́kì ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ó ti gbaná tó sì gba ẹ̀mí lẹ́nu àwọn èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àjọ tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, ìyẹn LASEMA, òun náà ló fìdí ọ̀rọ̀ yìí náà múlẹ̀ ní ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wọn ní ọjọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bí àtẹ̀jáde èyí tí wọ́n fi lélẹ̀ wípé òkú àwọn èèyàn mẹ́ta ọ̀hún náà ni wọ́n ti gbé lọ sílé ìtọ́jú òkú èyí tó wà ní agbègbè náà. Bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ ní ojú ọ̀nà Lẹ́kì tí ó jẹ́ bọ́sítọ̀pù Stanfield ní Nwa Ozumba, Victoria Island, ní ọjọ́ 12 oṣù tá a wà nínú rẹ̀ ọdún 2023, ìyún ọjọ́ Àìkú Sunday àná. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Túndé Abdulrahman, òun náà ni ó ti rí ẹ̀wọ̀n ọdún 5 rẹ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ gíga ilé tó jókòó sí ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó tí ó dá lẹ́bi lórí ẹ̀sùn lílu oníbàárà rẹ̀ ní jìbìtì mílíọ̀nù 64 64 million naira, ó tún lé ní àwọn owó péréte díẹ̀díẹ̀ nígbà tó lu oníbàárà rẹ̀ ní jìbìtì rẹ̀ látàrí fífẹ́ ìyàwó tuntun àtúntítún sí ṣọ́ọ̀bù tuntun fún ìyàwó rẹ̀. Adájọ́ Raliat Adébíyì òun náà ni ó ń dájọ́ rẹ̀, tó sì pàṣẹ wípé gbogbo àwọn nǹkan tí ó ti fi àwọn owó tùlùtùlù náà rà kí ó dá padà pẹ̀lú gbogbo àwọn owó náà. Wọ́n ti gbé wá sílé ẹjọ́ láti oṣù kẹjọ ọjọ́ 19 ọdún 2013, níbi tí wọ́n ti fi ẹ̀sùn 11 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn án lórí ìlúni ní jìbìtì, ìfi irọ́ gba owó lọ́wọ́ ẹni, ìjanilólè àti ìfi ipá gba owó lọ́wọ́ èèyàn, níbi tí àjọ EFCC tí wọ́n ti gbé wá sí ilé ẹjọ́ lásẹ̀yìnwá òsẹ̀yìnbọ̀, tí wọ́n sì rí pé ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án. Ìròyìn àpapọ̀ ilé wa kò ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú, ẹ lè máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ ní àǹfààní àti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ INEC ti kéde wípé wọn yóò ṣe àtúndì ìdìbò ní àwọn ibùdó ìdìbò kọ̀ọ̀kan ní ìpínlẹ̀ Kogi ní ọjọ́ 18 oṣù tí a wà yìí. Ẹni tó ti fìgbà kan jẹ́ adarí àgbà nínú àjọ NAFDAC ti rọ àwọn tí wọ́n pèsè búrẹ́dì láti lè máa ṣe tẹ̀lé àwọn àlàkalẹ̀ àti pèsè rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Katsina ti rọ́wọ́ tó àwọn agbésùnmọ̀mí tí wọ́n sì dóòlà ẹ̀mí àwọn èèyàn mẹ́ta. Arákùnrin kan ti rí ẹ̀wọ̀n ọdún 5 rẹ̀ lẹ́yìn ìgbà tí ó lu oníbàárà rẹ̀ ní jìbìtì ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù náírà. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kan lóní ìròyìn yìí. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.